Kú dédé ìwòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Yes, mo máa wá ráyè show ńsìn títí di January. Mo máa ráyè show, pàápàá matchmaking show nísìn. Matchmaking títí di January, mo máa ráyè ẹ̀ nísìn. Nǹkan tí mo fẹ́ sọ láàárọ̀, mo sọ lórí TikTok níjẹta, mo dẹ̀ tó fẹ́ tún sọ ńsìn. Nígbà tí obìnrin bá wà ní ọmọdé, tó wà ní sisi, àbí tó ṣẹ̀ fẹ́ ọkọ, tí marriage yẹn sì young, bóyá tán bímọ jọ ẹyọ kan àbí tán tí bímọ rárá, okó ló máa máa wá ojú rere òbò, lá máa lé òbò káàkiri, lá máa lé òbò káàkiri. Nígbà yẹn gan, ọkùnrin lè lábò obìnrin, kóbìnrin ṣakọ wípé òun ò lè lá okó ọkọ òun o. Obìnrin lè fi okó ṣakọ nígbà yẹn, kó fi kó ṣakọ, torí nígbà yẹn okó ló ń lé òbò kiri, torí pé òbò yẹn sì jòjòló, ọmọ tuntun jòjòló ni. Wọ́n sì òbò yẹn, obìnrin yẹn sì ìkẹ́ sì wà lára ẹ̀, wọ́n sì ń lé káàkiri, ó sì jọjú, ó sì dúró déédéé, ó sì ẹ mọ̀, that sensitivity sì wà ń bẹ̀. Ìgbà tí obìnrin bá ti ń dàgbà, tó ti bí mẹ́ta, mẹ́rin àbí méjì nílé ọkọ, tí márèjì yẹn ti ń rìn jìnnà, òbò ló máa máa lé okó káàkiri nígbà yẹn. Òbò ló máa máa wá ojú rere àánú okó, nítorí wípé nígbà yẹn gan òbò yẹn ti ń sú okó yẹn, so òbò ló máa máa wá ojú rere àtànú okó. So nǹkan tí mo fẹ́ rí fàyọ ni pé àsìkò tó o lè refuse láti lá okó ọkọ àbí láti mu okó ní àsìkò tó bá sì tára ẹ bá sì jí pépé, bí a tó ṣẹ̀ wọlé ọkọ tífẹ̀ẹ́ sì ń gun ẹ̀yin méjèèjì. Àsìkò tí elastic òbò, tí elasticity òbò tó bá ti wálẹ̀, tó ti reduce, tí ọmọ méjì ti jáde ń bẹ̀ bíi mẹ́ta, tí marriage yẹn ti rìn jìnnà, obìnrin ò ní choice. Tó bá fẹ́ wá ẹ̀yọ́nú okó, tó fẹ́ rí ẹ̀yọ́nú okó, tó fẹ́ kí okó máa yọ́nú sí ẹ, ó ní láti máa mu okó. Bí mu okó la fi ń wá ẹ̀yọ́nú okó, la fi ń wojú rere àtànú okó, la fi ń bọ okó, la fi ń rúbọ okó. Obìnrin tí ò fi ẹnu rúbọ okó nígbà tó bá ti, tí obìnrin ẹ bá ti ń dàgbà tó ti bímọ, obìnrin tí ò bá fi ẹnu rúbọ okó, okó ò ní yọ́nú sí i. Irú wọn ni okó máa ń dí ẹnu ọ̀nà òbò, ló máa ń rọ̀, á le, tó bá kù díẹ̀ kó wọlé, á rọ̀, á tún rọ̀, á tún rọ̀, kò ní lè wọlé. Irú wọn ni ò kí ń lè rìnrìn àjò irú òbò bẹ́ẹ̀, kò ń lè rìn, kó rìn ẹ, kó rìn lárìnyè. Irú obìnrin tí ò lè fi ẹnu rúbọ okó, tí ò lè fi ẹnu júbà okó nígbà tó bá ti dàgbà, tí òbò ẹ ti, tí ọmọ ti jáde lóbò ẹ, tó ti pẹ́ nílé ọkọ, ẹnu ló fi máa máa wá ojú rere okó, ẹnu ló máa fi máa máa rúbọ okó. O ò lè sọ wípé o fẹ́ avoid láti má mu okó ńgbà yẹn, nítorí bí okó ẹ, bí òbò ṣe ti, bí òbò ẹ ṣe ti sú okó nígbà tó ti dà, tí ẹ ti pẹ́ nílé, tó ti pẹ́ gẹ́gẹ́ bí ìyàwó, tó bá mu okó, tó yẹ pé tí tó bá tiẹ̀ ń fi ẹnu fa okó, tó ń garnish ẹ̀ pẹ̀lú bí Irish cream, tó ń garnish ẹ̀ pẹ̀lú condensed milk, tó gbé dání, tó mú dáadáa, ó máa ń jẹ́ kí okó le. Ó dẹ̀ máa ń lè jẹ́, tó bá líle yẹn, tó bá fẹ́ rọ̀ díẹ̀ tó tún gbẹ́nu sí, ó máa ń jẹ́ kó lè rin ìrìn òbòyè, ó máa ń jẹ́ kó jagun òbòyè. Obìnrin lè ṣakọ nígbà tó wà ní kékeré àbí nígbà tí ò tí ì bí ọmọ ọjọ́ ẹyọ kan lọ, tí ìfẹ́ sì ń gùn wọn, kó lóun ò mú kó bọ̀. Tó bá ti dàgbà, tó o bá fẹ́ jẹ́ kí òbò ẹ kó di àkọ̀tì pátápátá, tó bá sì fẹ́ jẹ́ kí wọ́n máa rin ìnà òbò ẹ yè, ó ní láti máa mu okó. Torí pé nǹkan tí mímu okó ń ṣe lára okó, ọkùnrin nìkan ló yé. So tí okó bá yarí mọ́bò obìnrin tó ti pẹ́ ń lé pé òun ò fẹ́ dó òbò yìí mọ́, tí obìnrin bá mu okó yìí tó kó mu, tó fi ń tù ú, tó foríṣiríṣi nǹkan garnish ẹ̀ tó fi ń mú, á lè máa dó òbò yẹn. Ó lè má máa do ní gbogbo ìgbà bí kó máa do bó ṣe ń do, but lẹ́ẹ̀kọ̀ọ̀kan á lè jẹ́ kó le kó máa do. But òbò tó ti pẹ́ nínú ilé, tí ó ti ṣá lójú okó, tó tún wá ń ṣakọ pé ò lè mu okó náà, wọ́n lè ná lábù ẹ, you understand? Torí pé àwọn gan ò fẹ́ do wọn, torí nígbà yẹn, same pussy syndrome, ẹ jẹ́ kí n fún lóyìnbó yẹn, same pussy syndrome, ó ti ń ṣẹlẹ̀, ó máa ń ṣẹlẹ̀ sí ọkùnrin tí òbò obìnrin bá ti pẹ́ nínú ilé ẹ̀. So láti má jẹ́ kí kinní yẹn really affect ẹ tààrà, òun láti ìgbà tó o bá mu kó nígbà èwe, Òun láti mú okó lágbàlagbà, otherwise òbò ẹ máa dàkàntì pátápátá. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn ọkùnrin. Nígbà míì oko wọn lè le sí nǹkan míì ta, tó bá rí òbò ìyàwó wọn tó ti pẹ́ lé, oko wọn máa rọ̀. Bó lè wá jẹ́ pé látàrí wàhálà tó ti ṣẹlẹ̀ bọ̀, oko wọn máa rọ̀. Bọ̀ tí obìnrin bá lè jẹ́ obìnrin alálùbáríkà tó lè káràmásìkí láti fi ẹnu fà á, á jẹ́ kó le díẹ̀, kó lè tiẹ̀ lè dó wọn. But tí ò bá lè fẹnu fà á, ó ti le, ó lè le gan kó dìgbà tó máa wọlé báyìí kó dẹ̀ rọ. Ibẹ̀ yẹn ló ti máa máa ṣiṣẹ́. Kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ sí bí kò ṣe pé same pussy syndrome òun ló ń ṣerú okó bẹ́ẹ̀. So ìwọ obìnrin lè ṣakọ nígbà èwe, ó lè ṣakọ nígbà tó ò tí ì pé nípẹ́ nílé ọkọ wípé o ò lè mú okó. Bẹ́ẹ̀ tó o bá ti ń dàgbà, tí same pussy syndrome bá ti ń bá ọkọ ẹ, tó ti bá okó ọkọ ẹ, in tó o máa fi túbà, in tó máa fi ṣèjúbà okó, in tó máa fi wá ojú rere àti àánú ẹ̀ kó lè ṣàánú òbò ẹ̀ máa do lẹ́ẹ̀kankan. Òun láti kọ́ bọ́ ṣe ń mu okó ni o, either you like it or not. Obìnrin tí ò bá mu okó nígbà tó ti pẹ́ nílé ọkọ, ó ṣeé ṣe kí òbò ẹ̀ di àpọ̀tì, torí kò sí nǹkan tó máa lè, kò sí nǹkan tó máa lè. Wàá mú tí wàá káràmásìkí bí ẹni tó ń jẹ oúnjẹ Olúwa. Wàá mú, wàá káràmásìkí bí ẹni pé ìgbésí ayé ẹ̀ rọ̀ mọ́ bẹ́ẹ̀. Wàá mú, wàá káràmásìkí bígbà tó sọ pé o ti jẹ poison, wọ́n wá ní bó ṣe mú yẹn ló máa jẹ́ kó o pọ poison yẹn síta. O máa káràmásìkí tí wàá mú, wàá garnish ẹ̀ nígbà míì pẹ̀lú condensed milk tó yẹ pé tó bá mú báyìí, wàá máa wojú ẹni tó ń mú. Irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ló lè jẹ́ kí àánú òbò ẹ̀ tún padà ṣerú okó tó ti kó padà ṣerú òbò tó ti pẹ́ nílé again. Wàá dẹ̀ jẹ́ kó wà spontaneous. Bóyá ọkọ ẹ ti múra tán, wàá kọ̀ súnmọ́, wàá fa zip ẹ̀ sílẹ̀, ó ti mú nǹkan tó fẹ́ fi mú okó yẹn dání. Ṣùgbọ́n kó tó bá ti múra tán, ó tiẹ̀ lè má rò ó, kó má rò nǹkan kan. Gbà tí ò rò ó ló máa lọ bá eré tó dẹ̀ máa bá ọkọ ṣe. Tó bá rí pé òbò ẹ ti pẹ́ nílẹ̀ jù ni kó máa mu okó. Okó ló yẹ kó kọ́kọ́ dominate eré tó máa bá ṣe. Gbàgbé ń pa òun kiss, òun mọyàn, torí o lè kiss kó mọyàn dọ́là kí okó ẹ, same pussy syndrome kó máa dààmú okó ọkọ, kó má jẹ́ kóbù ẹ má lè mọ́. Bẹ́ẹ̀ tó o bá gbé dání, tó o mú bígbà tẹ́ pé ìgbésí ayé àti kádàrá ẹ rọ̀ mọ́, ọjọ́ iwájú àti àṣeyọrí ẹ, ìdí okó tó o gbé dání yẹn tó o fẹ́ mu yẹn ló rọ̀ mọ́, wàá rí wípé lẹ́ẹ̀kankan a máa yọnu sí ẹ, ẹ lè máa ríra yín dó. Same pussy syndrome yẹn tó bá ti ń ṣe syndrome yẹn tó bá ti ń ṣe ọkọ, bí wọ́n bá ṣe fẹ́ máa mu okó yẹn tó ń mú dáadáa, wàá rí pé á lè máa gbé kúrò lára lẹ́ẹ̀kankan. So tó nǹkan tí mò ń try láti sọ in essence ni pé tó o bá wà léwe, o lè ṣe àkànkàn ní mi ìmọ̀ kó mu. Ẹ̀tẹ́ bá ti ń dàgbà, tó bu ẹ̀ ti ń daṣálẹ̀, tí same pussy syndrome ti ń worry okó ọkọ against òbò ẹ̀, òun láti mọ okó mu, otherwise wàá pẹ́ nílé bí ilẹ̀ Gálílì. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ ríṣẹ́ ṣe, tẹ́ ẹ fẹ́ máa dóko gífà káàkiri, mi ní kẹ́ má dóko bẹ́ẹ̀, má dóko ẹlẹ́yẹ̀yà. Ẹ pé Ṣínà sórí 07025313001, 07025313001 láti ra nọ́pa nọ́pa. Ó ṣiṣẹ́ fọkùnrin, ó ṣiṣẹ́ fóbìnrin tí òbò ẹ̀ bá ti kú. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ níṣẹ́ lọ́wọ́, ẹ fàsìkò yìí ṣe business náà pa kí n bá yín polówó ẹ̀. Mi kúkú ní gbowó lọ́wọ́ yín láti bá ẹ̀yin polówó ẹ̀ kẹ́ ẹ lè túta nọ́pa. Ẹ pè Ṣínà torí 07025313001. Wọ́n ń wá alágbàtà káàkiri àgbáyé. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí o. Má tó bá ti fi okó ṣe akọ pé ò lè mú nígbà àárọ̀, tó o bá fẹ́ jẹ́ kó bá ẹ dọjọ́ alẹ́, tó dẹ̀ fẹ́ do débì kan kọ́ kágbà tó dé pátápátá, tó fẹ́ kó bú ẹ dàpọ̀ tì, òun láti lè mú kó fi júbẹ̀ lọ́jọ́ alẹ́. Ẹ káàárọ̀.